Yìí, Olúwa dákun dákun gbà wá là.
Àwa ti ṣe búburú sí ọ, Ọlọ́run, gba ọkàn wa là, Ọlọ́run òdodo. Àwa ti ṣọ̀tẹ̀ sí ọ ní kíkúrò lọ́dọ̀ rẹ. Tìrẹ ní òdodo, tiwa ní ìtìjú. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí, síbẹ̀ Bàbá mímọ́, dáríjì wá o.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun dákun gbà wá là.
Àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí, ẹ jẹ́ mọ̀ wípé àwa gan ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo àwa GOs pátápátá, gbogbo àwa president ìjọ gbogbo, gbogbo àwa bishops, ẹ tẹ́tí gbọ́ mi. Gbogbo ìránṣẹ́ ní Nàìjíríà, ẹ jẹ́ mọ̀ pé a ṣẹ̀ sọ́lọ́run ọ̀run. Àfi tá a bá fẹ́ tan ara wa jẹ lóko. Àwọn àgùntàn ń ṣègbé nínú ìjọ kiri, à ń fi wọ́n lọ́kàn balẹ̀ sínú ẹ̀ṣẹ̀. À ń sọ fún wọn wípé kò séwu kankan, torí káwọn ọmọ ìjọ má bàa sá lọ. Ẹ jẹ́ kó yé wa wípé a wà nínú ewu. Orílẹ̀-èdè yìí máa dọ̀wọ́ wa.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun dákun gbà wá là.
Nàìjíríà kò ṣàdédé dorí kodò. Àwa ministers gan, àwa la kùnà. Òpó márùn tí ayé dúró lé lórí, ẹ jẹ́ mọ̀ wípé religion ní àkọ́kọ́. Òpó ìkejì òun ní ti family. Education òun gan ní òpó kẹta. Nígbà tí politics dúró sí ìkẹrin, civilization òun gan ní karùn-ún. Ẹ jẹ́ ń wá mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Òpó àkọ́kọ́ tí mo pè ní religion, òfin àti ìlànà láti sin Ọlọ́run ni. Ìdílé Eléfì làlùfáà àkọ́kọ́, ṣùgbọ́n báwo la ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ sí? Pẹ̀lú ìkíyèsára ni wọ́n fi ń ṣe é. Àwọn tí kò kíyèsára níjọ́ kínní àná, àwọn bíi Abihu àti Nadabu, iná Ọlọ́run ló ṣe ìdájọ́ wọn. Ṣùgbọ́n àwa àlùfáà kan ń bẹ lónìí tí a gbé àjèjì iná wọlé Ọlọ́run. Ọlọ́run kò sì fi iná ṣe ìdájọ́ wa, torí Jésù Olùgbàlà tó ń bẹ̀bẹ̀ fún wa. Ẹ̀bẹ̀ yìí á sì dópin láìpẹ́ jọjọ. Ẹ jẹ́ ká pa ìwà dà kópin tó dé bá wa.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun dákun gbà wá là.
Tí ẹ bá débí, Reverend Lágbájá, tí ẹ dé ọ̀hún yẹn, Pásítọ̀ Tàmọ̀dù, àwa ajíhìnrere gan oníye. Ṣé gbogbo àwa wọ̀nyí ni Olúwa pé? Àjèjì iná pọ̀ nínú àgọ́ wa. Ìgbà tí èṣù rí mọ̀ pé a fẹ́ràn owó, ó kúkú fi sí wa lọ́kàn ká máa lé kiri. Ṣebí owó yẹn lálẹ́ dọ̀dọ̀ ìjọba. Àwọn tó yẹ ká sòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún, nítorí owó a ò lè bá wọn sọ̀rọ̀. Àwọn ló sì jẹ́ gbólúwàgà ìjọ wa. Àwọn tá ò gbéra ná ní.
Àwọn ni aṣàkóso ìgbìmọ̀ ìjọ. Ẹ jẹ́ ká pa ìwà dà kópin tó dé bá wa.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Òpó ìkejì tí mo sọ ní ti family. Bí ìdílé ṣe ń dorí kodò káàkiri, ó jẹ́ ohun tó mú kéèyàn máa bẹ̀rù. Kò sí ìdílé kan tí kò ní ṣòro kan. Àwọn ìṣòro wọ̀nyí pọ̀ jura wọn lọ ni. Oríṣi ènìyàn mẹ́ta òun nìdílé: ọkọ, aya àti àwọn ọmọ. Àṣìfẹ́ ìyàwó àti àṣìfẹ́ ọkọ. Iṣẹ́ òkùnkùn ni àti ogun ẹ̀ṣẹ̀. Àwọn aago ìkorò nínú ìdílé. Àkókò ìṣubú àti ìyíríwó. Àkókò ìṣẹ̀lẹ̀ àìmáṣá ìṣẹ̀lẹ̀. Wákàtí ìrújú nírìn àjò aginjù yìí. Ṣebí ọkọ lè kú tí kò ní yé nìyàn. Aya pẹ̀lú lè lọ, a sì tójú súnni. Ká má ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí àwọn ọmọ. Tí kòkó rẹ̀ bá yé, Ọlọ́run ló ní ògo. Tẹni tó dé la rí, ta ló tún kàn lọ́la? Ọlọ́run ọ̀run gan ló ń wọn ìwà. Ìdílé etí rẹ̀ ẹ̀ ń rí jẹrí mu. Eré ìje kì í sáàsẹ́ni tó yára. Bẹ́ẹ̀ ni ogun kì í ṣe talágbára. Oúnjẹ jíjẹ kì í ṣe ti ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ọrọ̀ kì í ṣe tolóye o. Onílé nìyẹn mọ́, ẹ̀dá kan ò mọ̀la. Ojú rere kì í ṣe tọlọ́gbọ́n gidi.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Òpó kẹta tí ayé dúró lé lórí, education ni, bí mo ti sọ níbẹ̀rẹ̀. Ẹni tó bá sọ pé education báwo ni, ẹni yẹn fúnra rẹ̀ òun ló níṣòro. Kò sóhun tẹ́nìyàn fẹ́ ṣe lóde òní tí education kò ní gbáyé tirẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká ṣọ́ra gidigidi gan, kí Sátánì má bàa jẹ́ ká gba ìbọ̀dé. Ẹ má ṣe gbàgbé ìtàn ọgbà Édẹ́nì. Ìdánilẹ́kọ̀ọ́ tí Ọlọ́run ọ̀run ni pé ìwọ kò gbọ́dọ̀ jẹ èso àárín ọgbà. Ṣùgbọ́n nígbà tí èṣù dé wọn lálejò tán, ó fún wọn ní ẹ̀kọ́ tó yàtọ̀ sí tọlọ́run. Àbáyọrí ìdánilẹ́kọ̀ọ́ ìgbà yẹn ló mú kéèyàn jáde nínú ọgbà ìrọ̀rùn. Ọlọ́run ọ̀run sọ wípé ẹ kò gbọ́dọ̀ jẹ. Èṣù sọ pé ẹ jẹun tẹ̀lé jẹ, irọ́ ni. Èmi kò sọ wípé education kò dára, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra gidigidi.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Civilization òun ní òpó kẹrin. Ọ̀làjú ti débi tó lápẹẹrẹ búburú. Ìmọ̀ ẹ̀rọ dára, bẹ́ẹ̀ ló sì léwu gidi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú ìbálòpọ̀ obìnrin sóbìnrin, ọkùnrin sọkùnrin, ṣé ẹ rántí Sódómù pẹ̀lú Gòmórà?
Àwọn ọkùnrin tó ń lo earring, obìnrin ń lókè kí ìdí lè tóbi. Ọ̀tọ̀ làwọn tó ń gún ọyàn lábẹ́rẹ́, ọ̀tọ̀ làwọn tó ń kó irun wèrè sórí. Ní orúkọ ọ̀làjú ní nǹkan wọ̀nyí, ìríra búburú ni lójú Ọlọ́run. Mo wá fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ìjọba, ẹ má ṣe dá láṣà láti sọ géèdòfin. Táwọn orílẹ̀-èdè kan bá sọ géèdòfin, ìṣẹ̀dá Nàìjíríà ò lè faramọ́. Gbogbo ẹ̀yin aṣòfin ìjọba pátápátá, ẹ jọ̀wọ́ ẹ má ṣe sọ géèdì òfin.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Òpó ìgbẹ̀yìn tí ayé dúró lé lórí, politics ni òun ní ìkarùn-ún. Àkọ́kọ́, èmi kì í ṣe olóṣèlú kankan, n kì í ṣọmọlẹ́yìn ẹgbẹ́ kankan rárá. Ẹ̀yin olóṣèlú orílẹ̀-èdè yìí, Ọlọ́run ló mọ nǹkan tí gbogbo yín ń ṣe. Ibi tí ẹ dojúkọ kò yé mi rárá, ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù gbójú sókè ọ̀run kí Olúwa gbà wá lọ́wọ́ amúnisìn. Owó oṣù tó ń dá wàhálà sílẹ̀ fáwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè yìí, ó kọni lóminú gidigidi láyé o. Ní tèmi, 50,000 kò kéré tó bá jẹ́ owó oṣù tó kéré jùlọ. Àwọn ASUU, ẹ jẹ́ wọn ò jẹ̀bi, ẹ̀yin lẹ ṣàdéhùn tẹ́ ò múṣẹ fún wọn. Tí wọ́n bá daṣẹ́ sílẹ̀, wọn ò jẹ̀bi rárá. Àánú àwọn student ló ń ṣe mí gidi.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Ọlọ́run ló mọ bẹ́ ṣe ń ṣòwò ìlú, ṣe bí ẹ kúkú rówó láti campaign, ṣùgbọ́n kò sówó fòṣìṣẹ́ tẹ́ ń lò ó. Ṣe bẹ́ẹ̀ nìkan ló lanu gbàgà nígbà kan pé odindi ìpínlẹ̀ kò lówó tóun. Kéènìyàn kan tó sọ gbólóhùn yẹn jáde, a jẹ́ wípé ó ti bá mẹ̀kúnnù débì kan. Irú ènìyàn bẹ́ẹ̀ yẹn ò lè ní ìtẹ́lọ́rùn, ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Olúwa dákun fiyèdénú o. Olúwa dákun, dákun gbà wá là. Àwa ti ṣẹ̀ sí ọ ní Nàìjíríà yìí. Olúwa dákun, dákun gbà wá là.
Nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Ọ̀ṣun,
ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Nípínlẹ̀ Èkìtì àti tó Oǹdó,
ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Ní ìpínlẹ̀ Ògùn àti Taraba ńkọ́?
Ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Ní Niger, ní Kano,
ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ ní Kaduna ńkọ́?
Ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Nípínlẹ̀ Kwara àti Borno,
ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo á dá.
Nípínlẹ̀ Benue àti Sokoto,
ṣùgbọ́n ṣá orí mẹ̀kúnnù gbogbo Orí mẹ̀kúnnù gbogbo á dá.
Mo sì wá parí rẹ̀ sílùú Àbújá.
Ṣùgbọ́n ṣá, orí mẹ̀kúnnù.